Ohun tí màá wá dá consult wà fún ni bí ìdílé ó sì bí gbọ́ngbọ́n ó sì tán sí i.
يظنون بي خيرا وما بي من خير ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وقل لي يا مولاي في موقف الحشر، وقل لي يا
مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọkẹ́ atọrọgẹfà nẹbọ Muhammad, ìkẹ́ Ọlọ́run àtọlọ Ọlọ́run àtòrí ajẹ́njẹ́ tẹ́rẹ̀ kọ́lọ́n kó bá mú bá nàbì àti gbogbo àwọn sàábì rẹ̀ àti gbogbo àwọn aráalé rẹ̀ pátá àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún sọ wá di dédé àsìkò yìí. À ń fi dédé àsìkò yìí àfi ń tọrọ fún àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò, kọ́lọ́n kó bá wa ṣàlékún dáadáa fún wọn. Nítorí ti dánú ọ̀rọ̀ wọn, ọlọ́mọdé òdòjúrú ètò kù díẹ̀ káàtó, kọ́lọ́n kó bá sọ di ìdùnnú fún wọn. Wọ́n ní gbogbo ládàá bá rí níbi ètò yìí wípé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, kọ́lọ́n kó bá mú bá àwọn òbí àwọn méjèèjì, bàbá wọn àti ìyá wọn tí wọ́n wà níwájú Ọlọ́run ọba, àbí Ọlọ́run ọba, bàbá wọn àti màmá wọn tí wọ́n wà níwájú Ọlọ́run, kọ́lọ́n kó bá ṣe wọ́n ní èèyàn àlìjẹ́nnà, kọ́lọ́n kó bá wa ṣe ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀, kọ́lọ́n kó bá wa ṣe fún wọn. A fi dédé àsìkò yìí a tún fi bẹ́lọ̀ fún gbogbo àwa, gbogbo ọ̀nà tí ẹnì kọ̀ọ̀kan wa náà gbà lókun lọ́run, ní bàbá ni, níyà ni, níyà ìyá ni, ní bàbá bàbá ni, gbogbo ọ̀nà tá a gbà lókun lọ́run, kọ́lọ́n kó mọ́ sábà kẹ́ gbogbo wọn pátá. Wáàsí náà ni wáàsí ń sera rẹ̀. Gbogbo ìgbà tá a bá ti ń lọ, tá a bá ń bọ̀, kí ẹnì kọ̀ọ̀kan wa ká máa rántí pé ìjọ kan náà làwọn náà jáde láyé. So wọ́n ní ọ̀kọ̀ọ̀kan ní ọwọ́ yọ, bá padà yá gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí náà, àwọn èèyàn máa fi wá pàtàkì ní pé ah, nígbà kan náà sì máa ń sọ̀rọ̀ báyìí lórí rédíò. Èyí táwa ń bẹ Ọlọ́run bá fún ni pé kọ́lọ́n má jẹ́ káwọ́ dìtàn bú.
Àmín o.
Ìtàn dáadáa ni kọ́lọ́n jẹ́ ká máa jẹ́.
Àmín.
Ọ̀kan náà àǹfààní wọn sọ fún wa pé aral khalqa yamdi wahidan ba'da wahidin wa ya laytani adri mata ana madin. Àwọn yẹn ń yọsẹ̀ kúrò nílé ayé lẹ́yọ kọ̀ọ̀kan, àwa náà mọjọ́ tí ó kàn wá. Àwọn kan là ń ṣàdúrà fún nìsín, wọ́n padà máa ṣàdúrà bẹ́ẹ̀ náà fáwọn náà lọ́la. So iná ló fà tó fi jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa á máa gbára níyànjú pé ká jẹ́ kí ayé yìí kó kéré lọ́kàn wa. Ìgbà tá à ń lò ń bí ọ̀pọ̀ rárá. Àtẹni tí ń ṣàdúrà fún òkú lónìí, àtẹni àtòkú tí wọ́n ń ṣàdúrà fún, gbogbo àná lápadà lọ́pàdé wájú Ọlọ́run ọba. Àbí Ọlọ́run ọba kó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní mùsùlùmí jálẹ̀, kó jẹ́ ká gbé Ìsìláàmù tá à ń ṣe yìí, kọ́lọ́n jẹ́ ká gbé délé. Sunna nígbà Muhammad sallallahu alayhi wa sallam tá à ń tẹ̀lé, kọ́lọ́n jẹ́ kẹ́nìkọ̀ọ̀kan wa ká rí gbé délé. Ní àìnígbára lásìkò, a bọ̀ síbi ibi tí a bọ́rọ̀ dé ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Tíra tá à ń kà lọ òun náà ni tíra Bulugul Maram min Adillatil Ahkam ti Alhafiz Ibn Hajar Al-Asqalani, kọ́lọ́n kó bá kẹ́ bàbá náà. So ìgbìyànjú tí wọ́n ṣe nínú tíra yìí, a ti wá bọ́ sínú chapter tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbéyàwó.
Àwọn mú àwọn hadith yẹn jáde lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ìdí tá a fi ń ṣe léyìí náà ni pé kó máa jàǹfààní fún gbogbo àwa ọmọ kéwú, pé kákan máa máa sọ̀rọ̀ dálẹ̀, kó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá a bá sọ yóò ní bíárìn látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí náà ní ìgbìyànjú tá à ń ṣe kọ́nà kó gbà lẹ́sìn fún ẹnì kọ̀ọ̀kan wa. So gbogbo àwọn tá a bá ní tíra yín lé ká mú jáde. Even gan tíra yìí ó ti kárí débi pé èèyàn lè download ẹ̀ lórí fóònù rẹ̀ tí ó ẹsẹ̀ ní di pé bóyá àwọn ń gbé tíra káàkiri. Gbẹ́ni tó bá ti ní lórí fóònù òun náà lè ṣe kó máa fi bá wa lọ. Àbí Ọlọ́run bá kó mùsà sẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa ní ẹ̀sùn olóore láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ alqiyama. Àwọn afáwọn Sheikh Saad Sarumi wọ́n ti wà nínú studio pẹ̀lú àti ka hadith alákọ̀ọ́kọ́, ó dà pé ó di hadith ẹlẹ́ẹ̀kejì òun náà ni àwà kí àwa ka hadith náà báyìí. Tá bá ti ka hadith yẹn tán, gẹ́gẹ́ bí ṣe wà ní second segment, a máa pàdé àfáwà Abdulsalam Aládòdó tí wọ́n máa bá wa mú àwọn kókó jáde nínú ìwé Halal Sex and Intimacy. Kọ́nà kò ṣe ní ọ̀run fún wa. Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa ashabihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run Ọba, ẹ̀yìn Ọlọ́run Ọba àti ọlá rẹ̀. Ìtumọ̀ sí fún anna Muhammad sallallahu alayhi wa sallam fil mala'i al-a'la inda al-malaika, yẹn bí àyètọ́ gálọ́dà malaika kó bá bá anna Muhammad sallallahu alayhi wa sallam. Àṣẹ́kùbọ̀ salatu náà kó bá wọn sahaba anna Muhammad, bákan náà kó bá wọn tabi'in, kó bá wọn tabi'in tabi'in àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ̀nà anna Muhammad
sallallahu alayhi wa sallam
tó fi di ọjọ́ alqiyama. Àmín. Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, abẹ́rẹ́ bí hadithi ẹlẹ́ẹ̀kejì nínú ṣíra Bulugh al-Maram adillati al-ahkam tafawa Ibn al-Hajar al-Asqalani rahimahullahu ta'ala.
min
So ní ọ̀sẹ̀ tó lọ, afárá ọ̀rọ̀ nípa afáwa Anas bin Malik sọ́bílá ńlá ni radiyallahu ta'ala anhu, láti kó jọ mọ ọ̀dọ̀ ní Muhammad
sallallahu alaihi wasallam. Àwọn gba hadith ẹlẹ́ẹ̀kejì wa.
Láti kékeré wọn ti falẹ̀ ní Muhammad sallallahu alaihi wasallam sọ̀rọ̀ ń parí. So pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run bá subhanahu wa ta'ala, àwa ka hadith yẹn, àwa bẹ̀rẹ̀ ṣárífù Ọlọ́run bá subhanahu wa ta'ala kó sì kí àtọ̀ náà wa.
lórí Àmín.
Bismillahir Rahmanir rahim. وعن أنس بن مالك رضي الله عنه أن النبي صلى الله عليه وآله وسلم حمد الله وأثنى عليه وقال: لكني أنا أصلي وأنام وأصوم وأفطر وأتزوج النساء، فمن رغب عن سنتي فليس مني. متفق عليه. أفوى أنس بن مالك رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وآله وسلم حمد الله. Ó ní Ànábì sallallahu alaihi wasallam bó ṣe wà kákọ́kọ́ kan bó ṣe wà nínú násù kátó máa máa wọn ṣòwò tó bá ní sí pẹ̀lú ẹ̀ wá. Ó dá Ànábì ìjọ kan, Ànábì kan ní hamidallah, ó yin sí ẹ̀yìn fún Ọlọ́run Ọba.
Gẹ́gẹ́ bí ìṣe rẹ̀.
Bí ṣe gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ ní pé mùsùlùmí ní ma fẹ́ sọ̀rọ̀ nínú àwọn èèyàn máa bọ̀lọ̀ ju Ànábì sallallahu alaihi wasallam níbi ọ̀rọ̀ rẹ̀ ní àwọn àgbàlagbà wa tá a bá ń gbà kan kó tó kí wọ́n bá wọ́n farọ́ ọ̀rọ̀ báyìí, wọ́n kọ́ sí àwọn mọ̀kọ́ dìmátì kékeré kan náà nípa àdúgbò fún Ọlọ́run Ọba kọ́lọ́n kọ́ bọ́lá kọ́ bọ́lá kọ́ Ọlọ́run kọ́ bọ́ kọ́ bọ́lá kọ́lá ní Muhammad sallallahu alaihi wasallam kọ́ ààrẹ bídà àṣetánì ńlẹ̀ kó Wọ́n sọ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n tó àwọn ìbárọ̀ tí yẹn, wọ́n ti tó tẹ̀lé wọn.
kó gbé sínú Ànábì ga.
So n tó da púpọ̀ ni.
Èyí ló wá wọ́n láwùjọ wa lónìí.
Kálukọ́ kan bẹ̀rẹ̀ wọn ni ṣé wàá rí kinní kan náà, kò sí sí kankan, kò ní sí mọ̀kàndínlọ́mọ́tì kankan yóò ní ara òṣù ara pé yóò mọ̀rọ̀ sọ ni.
Kéèyàn tó lè sọ̀rọ̀ níbì kan, kó kí Ọlọ́run.
ọ̀pọ̀lọpọ̀ kọ́kọ́ ní àwọn Tí ó yin Ọlọ́run Ọba, inú Ọlọ́run bó dùn torí tẹ̀yìn bá ní sẹ́yìn fọlọ́run Ọba, òun bí àti òun múná Ọlọ́run bá dùn ni.
So kò sí gádùn téèyàn wà kéèyàn ṣe bẹ́ẹ̀.
Ẹ bá nàbí ìnáwó fẹ́ sọ̀rọ̀.
Súnà ló wà.
Àmín hamidallah, wọ́n ní hamidallah yóò sọ fún Ọlọ́run, dúpẹ́ fọlọ́run Ọba, yóò kọ́ sẹ́yìn fọlọ́run Ọba, yóò yin Ọlọ́run Ọba, yóò dúpẹ́ fọlọ́run Ọba.
Ààrẹ kò lè náà kọ́ látọ̀dọ̀ àwọn afáwa náà pé kọ́lá tó máa béèrè question lọ́wọ́ wọn, wọn kò sí Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah.
Alhamdulillah.
Kọ́lá bí òní jù báwọn náà lọ. Ìwọ náà wọ́n á torí pé o wà ní gathering kan, bóyá o rò pé bóyá kìí ṣe gathering sí ni, mọ ìyẹn Ọlọ́run bẹ́ẹ̀.
Kí wọ́n á ní tàṣà.
Kódà kó má jẹ́ pé àwọn mùsùlùmí gan ni wọ́n wà ń bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Kódà lómi ó ní problem.
Àwọn Haúsá ní eléyìí.
Kò ní fẹ́ dákọ̀ Allahu.
Níbi tó bá wà.
Yàrá mọ̀ sọ́dá kọ God.
God.
God, God, God. Ṣé ààrẹ àti ń lọ mọ́ láàrẹ ẹ̀dẹ́ lónìí. Sọ́nù pé
Láti fi please àwọn kan tó wà ń jòkó.
Ẹ̀sùn kálukú sì máa ọ̀bọ̀lọ̀ gbé tọ́lọ̀ ń ṣe fún ọ̀bọ̀lọ̀ máa orí tọ́lọ̀.
Báyìí pé àwọn náà ni bí wọ́n ti ṣe nù.
So hamidallah, hamidallah, ó kò yóò yin Ọlọ́run ọba Allah. Tọ́ Anas bin Malik ó fẹ́ kó wálé kó pé bá nẹ́bí ṣe máa ń sọ̀rọ̀ nù, ẹ̀sọ̀ wa nẹ́bí ni. Ọmọ
Ànábì já lu ọ̀rọ̀.
So wọn náà bọ̀lọ̀ máa já lọ́rọ̀ tó wà nẹ́bí tọ́lọ̀ wọn sí wa kì í já lu Yóò gbọ́rọ̀ kalẹ̀.
ọ̀rọ̀. Láì yin Ọlọ́run.
Ẹni gbà tó máa tẹ̀ kọ́kọ́ wọlé mẹ́wọ́n pé ara ẹlòmíì ọba lè pé ah, Ọlọ́run náà kọ ibà, Ọlọ́run náà kọ ibà, Ọlọ́run náà yìí. Ìhìn àmọ́ bá kọ́kọ́ bẹ́ẹ̀ ọ̀sọ̀ jù à náà lẹ́nu mi ò kí n máa fi kẹsẹ̀ bẹ́sẹ̀ ẹ máa fàtẹ́lẹ̀ mi máa fi ń kẹsẹ̀ bọ́sẹ̀ ń bí ọ̀run.
Nígbà tí ò yin Ọlọ́run níbẹ̀rẹ̀.
Ní sálámà bẹ̀rẹ̀ náà ni.
Kọ́rọ̀ yẹn fi lè ní àlùbáríkà.
Jazakumullahu khairan. Tó jẹ́ kálùbáríkà wọnú ọ̀rọ̀ nù, àwọn ẹ̀sọ́ àwọn adé ọ̀rọ̀ nù ni tó jẹ́ kọ́ wọn tó pé dáadáa. Tó ní pé ní ti ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn kó tún wá ṣe.
Káwa náà ká wòye sí.
Sunnah ní Muhammad sallallahu alaihi wasallam. So ká wòye sí lè ká rí pa correct yẹn nínú ìsọ̀rọ̀ wa. So àwọn àgbàlagbà wallahi
Wọ́n gbìyànjú lérí eléyìí àti gbogbo àwọn àfáà súnà.
Wọ́n tó bẹ́ẹ̀ náà àwọn àfáà súnà wallahi.
Ẹlòmíín nìsín tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tó bá yan Ọlọ́run tó ní iná alhamdulilah, wàhálà yẹn ti pọ̀jù, sí ṣé wàá sí la fẹ́ ṣe níbí ni? Bóyá ẹ wà ní mítìnì àdúgbò kan, bóyá ẹ́stéètì kan ni, àbí yóò sì máa bínú. Gbogbo nǹkan lẹ ti da sọ́dẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni, so bó ṣe nọ́mbà bẹ́ẹ̀, bó ṣe yẹ kó rí gangan náà Fún mùsùlùmí náà ni.
Fún mùsùlùmí o.
So ó ní Anas ní pé radiyallahu ta'ala, ó ní Muhammad sallallahu alaihi wasallam, ó ní ó yin Ọlọ́run ọba, wa athna alayhi, ó dúpẹ́ fọlọ́run ọba, wá sẹ́yìn fọlọ́run ọba, wa qala lakinni ana usalli, lakinni ana usalli.
Ànábì ní sọ bẹ́ẹ̀.
Èmi a máa kí ni o, èmi a máa kírun, wa anamu, bákan náà sì ni èmi a sì tún máa sùn. Ohun tí ń sọ ni pé èmi a máa ṣe náà fi àtúbà as-salat. Àwọn onímọ̀ nípa a máa túmọ̀ ìrun gangan, as-salatu mafruḍa, a sì máa túmọ̀ àwọn an-nawafil. So a máa túmọ̀ àwọn náfìlà, a sì máa túmọ̀ àwọn wákàtí márùn-ún. Àdébí wa ni pé pẹ̀lú kọ̀ yóò pé ana usalli, ṣùgbọ́n mi ò ana walakinni usalli, èmi ń tèmi, àmọ́ èmi a máa ṣe èmi a máa ṣe náfìlà lóru, máa máa di lóru yẹn náfìlà, wa usalli wa anam, bákan náà tó èmi a tún máa ṣe kí ni o, èmi a tún máa sùn. Ẹ̀wọ̀.
Tí o sì pé nǹkan máa ń kírun lọ́ràn yìí nìkan gbogbo òru tèmi.
Wọ́n ti discussion kan pẹ̀lú ẹnìkan lẹ́nu ẹ̀wọ̀n ní àdìsá níbi sallallahu alaihi wasallam, ìyẹn ò parí débi yẹn, ìyẹn ò pé ọkàn mi ò lọ.
Ẹ̀ sì ló lónìí.
Láti sọ ẹ bá wò ó ní pé ana usalli wa anam, ẹnìkan nípa ní Muhammad sallallahu alaihi wasallam ló ní ìyàwó 11, ó gbogbo àwọn ìyàwó wọn ni wọ́n ní tọ̀ wọ́n ní yóò àrọ kiri ká gbogbo wọn, yóò káàkiri ọ̀dọ̀ wọn gbogbo wọn ní òru
Alẹ́ kan náà.
Kì í sí yìí ní wọ́n fẹ́ máa rí síbi láì fi fún àná Muhammad sallallahu alaihi wasallam. Ẹwà níbi ní ana usalli, wọ́n tó wọ́n mú.
Eléyìí wọn ò ní ká nẹ́bí máa kírun.
Jazakumullahu khairan. Ó sọ ní pé bóòlù ṣe afẹ́ sí tó ní ọ̀yàn náà fílà ẹsẹ̀ rẹ̀ ó wù ẹ̀wò bá wọn. Ṣe mọ̀ pé àwọn ènìyàn ní wọn èké ń wò.
Ṣé ojoojúmọ́ wa náà là nẹ́bí ṣe bẹ́ẹ̀?
Tọ́pẹ́ tẹ̀sẹ̀ fi wá mú. Ayé púpọ̀ ní lẹ́sẹ̀ máa rìn mánu ìgbà kí ìgbà kan ní ẹ ó mú pé.
Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní.
Jazakumullahu khairan. Lọ́wọ́ tó wá sọ fún mi pé afala akun abdan shakuran. Ṣé mi náà ní máa jẹ́ nítorí máa dúpẹ́ fọlọ́wọn báyìí? Tó èyí tí ń dúpẹ́ ni ọwọ́ padà àdìpọ̀ mọ̀ sí kí ni tàfíìfù padà wá wá lẹ́yìn ìgbà wọn níbi náà padà rí pé ó sún ó ṣe kí ni o máa fi gbogbo òwú rẹ̀ yá náfìlà má.
Even tí gbogbo tí kò lọ rí àwọn ìyàwó rẹ̀, kìí ṣe ní tá à ń sọ, kìí ṣe gbogbo alẹ́ náà ni máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Kí sọ alẹ́ ìsàkùnlá ó lè kó lóòwò kan náà nípa wá bẹ́ẹ̀ kí ṣe lọ bẹ́ẹ̀ bí Ọlọ́run ti dáná àwọn agbára tí wọn a máa ṣe kí
Nígbà nẹ́bí náà máa pín alẹ́. Ó ju tiwa lọ.
So jazakumullahu khair. So ẹgbẹ́ wọn mi pé ẹni tó bá pé ana usalli wa anam, èmi a máa kírun, máa yànnà fílà lóru, máa sì máa ṣe kíni, máa sì máa sùn. So bákan náà ni wa asum wa uftir, bákan náà wà tún ní èmi a tún máa gbàwẹ̀, wa uftir, máa sì máa tún túnu. So àwọn pé sallallahu alaihi wasallam ń bọ̀ wá bẹ́ẹ̀, ń bọ̀ wá bẹ́ẹ̀.
Kìí ṣe gbogbo gbà lẹ́yìn wọn gbàwẹ̀.
Gbogbo àgbàkọ́lẹ̀ làwẹ̀ ànábì, gbogbo àsìkò ni pé ní gbogbo àkàlẹ̀ ni máa fi ń jẹun, yọ gbàwẹ̀. Kódà bí àhàdìsì kan bẹ ó wà ní sunan, ó wà nínú àwọn Bukhari, Muslim àtàwọn sunan mìíràn pé ànábì ọmọ gbàwẹ̀ lọ sáà ẹ ọ̀rọ̀ la yuftir.
Kò ní dúró.
Ẹ gbà sọ́wọ́ yóò ní sínú ni nípa yóò máa gbàwẹ̀ lọ lónìí, yóò gbàwẹ̀, yóò sinú lálẹ́, yóò tún bẹ lọ́la tún lánàá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò máa lọ bẹ́ẹ̀ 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 tó tún jọ́ mi báyìí kọ ẹ̀tọ́
Yóò kàn dúró, kò kàn ní gbàwẹ̀ mọ́ ni.
So ànábì máa ń ṣe bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. So ká máa gba.
Kò dàbí àwa Tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àyè kọ́dẹ̀ bẹ́ẹ̀ lómi ṣe gbọ́ àwẹ̀ yìí ní ẹ̀rù ti bà á, àbáwẹ̀ ti dé ni.
Torí ẹlòmíì bá ń jí láwọn kùtùkùtù báyìí, oúnjẹ ni.
Oúnjẹ ti dé lẹ́nu.
Tí o bá ti wá rí wàhálà dé. Tí wọ́n ti gbọ́ Ramadan náà mọ́ báyìí, wàhálà dé nù.
Ó kù oṣù 5 lónìí pẹ̀lú gbọ́ Ọlọ́run.
Ọlọ́run ń dá yàyà wá sí nìsín.
Ọlọ́run ó ṣe rọrùn fún wa.
Ní pé àmín, wọ́n ní pé sallallahu alaihi wasallam, àníbi tó wọ́n ní pé wa asum wa uftir, ìmọ̀ máa gbàwẹ̀, màá sì máa túnu, wa atazawwaju nisa.
Sallallahu alaihi wasallam.
Bákan náà ni èmi mo fẹ́yàwó, mo níyàwó.
Mo fẹ́ yàwó.
Fẹ́yàwó. So faman ragiba an sunnati falaysa minni. Ẹni yóò tó wá ní sunni mi ànábi òjò wọn lójú, tó bá gún kó mi sunni mi ànábi Muhammad sallallahu alaihi wasallam, Falaysa minni.
Sallallahu alaihi wasallam.
Ànábi ní wẹ́n báwọn ní kò sí lára mi, kò sí lára àjọ mi. Kí ló fa eléyìí? Àfọwà San'ani tá a ṣe ṣáyò Bulugul Maram, ẹ̀bẹ̀ mo fẹ́ gbà wọlé bí ọ̀rọ̀ yìí tó bá fi máa hàn tó lọ́ba lókè fi kún tí àsìkò tó pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run subhanahu wa ta'ala. Wọ́n ní lafzu yìí, lafzu Imam Muslim ni. Wọ́n ní àmọ́ ní sábàb, walil hadith sababun. Wọ́n ní pé wùwúd, wọ́n pè ní sábàbù wùwúd hadith, sábàbù wùwúd hadith, sábàb bí tí hadith yẹn fi wá. So
Tó lédi sọ̀rọ̀ tá nàbí sọ yìí.
Bẹ́ẹ̀ pa àmọ́ ní àní sábàbù nuzul Qur'an àbí sábàbù nuzul àyà, àmọ́ eléyìí sábàbù wùwúd hadith náà ni. So wọ́n ní pé wọ́n náà ní pé annahu qala Anas, pé Anas sọ pé jaa salasatu rahtin. Anas ní tó fún alábàárì àwọn èèyàn mẹ́ta kan wá ila buyuti azwaji nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Wọ́n wá sílẹ̀ àná Muhammad sallallahu alaihi wasallam. Yasaluna an ibadatihi. Wọ́n á bèèrè pé bóòlù ànábì ṣe máa ń sin lọ́wọ́ gan. Ṣé wọn pé àdámọ́ ọmọ èèyàn wọ́n bá ní pé ó ti nífẹ̀ẹ́ sí tán.
Ẹ̀sìn ti wọ́ lọ́kàn.
Ó ti mọ tán pé ó ti mọ dáadáa tí ń bẹ́ ń bẹ́ tó dẹ̀rọ̀ bá mọ dáadáa tí ń bẹ́ ń bẹ́ ẹ̀sìn.
Kò ní wá mọ̀.
Kò ní wá.
Àwọn eléyìí ń wá ìmọ̀ ni.
So ó ti wá rí pé ó ti mọ adùn tí ń bẹ́ ń bí ìbáadà. So wọ́n ti lọ kọ́ ìmọ̀ rẹ̀ kí n fi lè gbádùn rẹ̀.
Ká lọ wádìí.
Bóòlù ànábì tẹ̀sí máa ń ṣe tiẹ̀.
Ká lọ wádìí nípa ànábì.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ti sọ fún wa pé laqad kana lakum uswatun hasana.
fi rasulillahi Lọ́nà àpèjúwe dáadáa, gbogbo mọ̀lẹ̀ tó dáa lànà sallallahu alaihi wasallam, gbogbo mọ̀lẹ̀ lànà sallallahu alaihi wasallam. So sínú pé sallallahu alaihi wasallam, wọ́n ní pé àwọn mẹ́ta wọn wá, àwọn onímọ̀ tó wá ní pé rọ́ọ̀tù, wọ́n ní a máa túmọ̀ pé àdàdì tó bá bẹ̀rẹ̀ min thalathati ila min thalathati ila sab'a, ẹgbẹ́ sìn ìyẹn mẹ́ta mẹ́ta lọ sí méjì, ila ashara, aw min sab'ati ila ashara, min thalathati ila ashara, aw min sab'ati ila ashara, láti mẹ́ta lọ sí 10 àbí láti 7 lọ sí 10 náà ni wọ́n ń pè ní rahat. So ní pé àwọn wọn tó fún àwọn tó wá yanjú pé èèyàn mẹ́ta, ìjọ mẹ́ta, àmì jamaa, jamaa arọ́hùtù mẹ́ta, aljamaa, jamaa mẹ́ta, àmì pé èèyàn mẹ́ta kan wọ́n bá ní Muhammad sallallahu alaihi wasallam. So ìlà wọn wá sí ilé kọ́lá wọn wá bá nàbì nílé ni sallallahu alaihi wasallam. Tó yasaluna an ibadati, wọn bẹ́ẹ̀ pé bóòlù ànábì sí ń sin náà bá gan sallallahu alaihi wasallam. Falamma ukhbiru, bàtí wọn wá fún làbárí pé ànábì máa ṣe báyìí, ànábì máa ṣe báyìí, ànábì máa ṣe báyìí, sẹ́mi tẹ́ni tí ń ṣàlàyé náà.
Wọ́n ti rà ànábì gangan.
Wọ́n tẹ́ni bẹ́ẹ̀ gan.
Wọ́n kàn ń gbọ́ ròyìn látọ̀dọ̀.
Ẹni tí ń fún wọn làbárí gan, ẹni tí bí sọ sọ ni wọ́n mọ̀dún fún wọn fún wọn ní làbárí bá nàbì ṣe máa ń ṣe. Àwọn bàtà báwọn ṣe ń sọ wọn kí lọ́wọ́ bó lọ sọ lọ́dọ̀ tó ka anna wọn taqalluha. Àwọn kò pé kí ni wọ́n sọ eléyìí yọ akéré báyìí, ìta lánàbí máa ń ṣe yìí, eléyìí kéré púpọ̀.
Ká múra o.
Àbí ká múra, eléyìí kéré
Ànábì tá ànábì bá fi lè máa ṣe kéékèèké báyìí.
Pé àwọn bọ̀dọ̀ títí wà bọ̀dọ̀ ju tànàbì lọ. Ẹ wo tọ́ wọ́n ní faqalu ayna nahnu min rasulillah. Ẹ wo bó Kàlàwà lè gba nàbì sallallahu alaihi wasallam.
Àlàwà. Gẹ́gẹ́ báwọn ẹlòmíín náà ṣe ń ṣe lónìí, níta ànábì fún wọn kò tó wọn mọ́.
Kódà wọ́n débi àwọn nǹkan táwọn ibi nǹkan máa fi béèrè sọ́dọ̀ Ọlọ́run bá.
Tawassul.
Kò sí yìí ìhẹ́fì ìhẹ́zù wọ́n ní pé òyìn wọlé.
Àwọn ń kọ́ àá.
Bàbá ìfàlákì bàbá
àbí ẹni tó bá ka lẹ́yìn irun, nǹkan báyìí ní ó ṣẹlẹ̀ sí.
Ọ̀lẹ́ ọmọ yìí ọ̀dà kankan mọ̀.
ọ̀lẹ́ pé Ẹnìkan ló jẹ́ sọ́jọ́ ní wọ́n ní kẹ́ ẹ má wẹsẹ̀, wọ́n fẹ́ kó báyìí ni. Subhanallah. N tó tú ànábì bá ànábì ti tóun ayàtà kò sí.
Ọbẹ̀rẹ̀ tọ́wà náà.
Birabil falaki birabil nasi.
Birabil falaki.
Birabil nas, ó dọwọ́ wa.
Ọbẹ̀rẹ̀ tọ́wà náà.
So ni pé àwọn wò pé ànábì lọ táwọn ìbá tẹ̀ ń ka bẹ̀rẹ̀ abìlẹ̀ fọlá bàbá náà sí ànábì nù.
Wọ́n á sọ pé ìwọ fẹ́ sọ odidi Kùránì kalẹ̀ lálẹ́ yìí.
So ẹ̀yìn bọ̀lọ̀ ṣe di kéèyàn fòdì wọn sí bá nàbí ṣe bó ṣe ní bó ṣe máa ń ṣe bó ṣe ní ká ṣe.
Àbọ̀ wa kó tẹ̀sùbà bíi bàṣíà kan wọ́n ń fà Pé àwọ̀ tó ànábì ó ti fẹ́ síra rẹ̀ báwọn.
àbí àgbọn kan. Ọ̀hún ààrẹ lè mọ̀ náà ni. So àwọn ẹ̀sìn ààrẹ lè mọ̀ náà ni. So wọ́n ní bàtà wọn fún mi kàn náà pẹ̀lú wọn fojú kiri gà wọ́n ní bó àwọn tàlà wẹlẹ́ bá nàbí sallallahu alaihi wasallam. Wọ́n ní qad ghafara Allahu lahu ma taqaddama min dhanbihi wa ma ta'akhkhar. Ànábì yìí ń jẹ Ọlọ́run ti fi ayé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ síwájú, kódà yìí tó tún ṣẹ̀ kẹ́yìn gan.
Ọlọ́run ti ṣàforíjì fún. Àwọn táwa wá jẹ́ lẹ́sẹ̀.
Káwa wá láwọn ní.
Àfi káwa dọ́bù tiwa, àfi ká tírípù rẹ̀ ju tànẹ́bì lọ.
Pé àwọn ní sọ àwọn ọ̀rẹ́ rí pé Ọlọ́run fẹ́rẹ́ jẹ́ àwọn ṣe tó ń sọ pé àwọn ọ̀rẹ́ rí pé Ọlọ́run ti fẹ́rẹ́ jì.
Ọlọ́run sọ wa ń bi ṣètọ́n.
Àmín, àmín, àmín. Ẹni tó ń gbọ́ pé wọ́n ní Ọlọ́run bá sọ̀rọ̀ rẹ̀ bídíà
ṣètọ́n kalẹ̀. Ó mọ̀ pé ṣètọ́n ni máa ń nú yẹn ní bídíà.
Nínú bídíà tó bá níbi bá mú wọn ní tó yẹn yóò kéré lójú yẹn. Àwọn táwọn àbá kan bá mú wọkọ̀ bá jẹ́ ìyà àwọn ìyà tó bá bẹ́ẹ̀ tó fi kún mọ́ra wọn wọn nana fílà yìí.
Nǹkan tí ń ṣẹlẹ̀ nísìnyí kọ́lọ̀ kó ṣàánú wa. Ẹ̀ mò ń wo ẹnìkan lórí social media ń jẹ́ wọ́n á sọ pé àṣírí bá béèyàn ṣe lè lówó, ọ wà mú 1,000, ọ wà hàn kínní kan sí, ẹ wà ká kínní kan ní Al-Qur'ani. Subhanallah. Ẹ sì já bẹ̀rù Ọlọ́run. Ẹni tí wọ́n láyà lórí rẹ̀, àwọn èèyàn tí wọ́n sọ fún pé n tó ń ṣe yìí ṣírkì ní ba.
Ẹbọ ní Ọlọ́run bá.
Ó no no no, ó ní kò sí tó kàn pé báwọn àgbàlagbà sì gbé kalẹ̀. Ah, níta nẹ́bí ò ṣe ọ lọ́wọ́ aṣẹ́ kó ṣiṣẹ́ kó fi lówó lọ́wọ́.
Iṣẹ́ eré lògùn owó, ògùn owó mẹ́fà ní sálà àwọn iṣẹ́ kan tẹ́yìn bá ṣe lòjọ́ kan èyí tí yóò wọlé fún yẹn yóò gbà á èmi náà. Sọ Ọlọ́run fẹ́ bóyá ní nǹkan náà so kò sí ní pé wọ́n á sọ sóògùn owó kan wá hàn àrẹ lè mọ̀ kan máa à kọ́nà kó sànù rẹ̀.
Àwọn àdúrà tí ẹ ń bẹ tá ànábì máa ń ṣe tó ẹ pé.
Mo rí èmi náà rí pẹ̀lú social media ní òní.
Social media yìí náà.
Na aṣẹ́wó make you do am, if na ṣe kìnìkan make you do am.
Láti rówó.
Wallahi alazim, if you ṣe ń sọnù lọ́wọ́ àwọn ọ̀dọ́ sì ń jáse rí social
Àwọn tiẹ̀ pọ̀ ń bẹ̀ ní sọ àwọn tiẹ̀ àwọn ọ̀rẹ́ yẹn.
If na yahoo yahoo, if na to kill somebody.
Ọlọ́run o, Ọlọ́run o.
So nípa ọmọ ọ̀dọ́ tó wà fóònù fọmọ rẹ ọmọ 18 years tí ò tí ì gbọ́n.
Wọ́n lọ ju
tó rí góòdì tán kó kalẹ̀, wọ́n rí àwọn oríṣiríṣi àwọn tó ńlá tán kó kalẹ̀, wọ́n sọ pé báyà òun náà kọ́ pé ah kí ẹ bá ti kó oníṣẹ́ olówó láyé mọ́ ọ̀tán o.
Òun ló fi jẹ́ pé ẹ̀kọ́ ẹ̀sìn a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa kẹ́ tó lè gbé fóònù fún wọn. Ẹ jẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ Ìsìlámù tí wọ́n fi dá òdodo mọ̀ yàtọ̀ sírọ́. Ẹ wo ẹni tá à ń sọ ẹni sì ti ń fáwọn èèyàn tí ń sọ pé òun fáwọn èèyàn náà kàlí owó sẹ́wọ̀n pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti tẹ̀lé lọ́wọ́. Tẹ́ bá wo kọ́mẹ̀ntì ń bẹ lábẹ́ rẹ̀, wàláhì mo sì káwọ́ lérí báyìí pé ẹni tó ẹlòmíì tó wá ń béèrè nọ́mbà rẹ̀, nọ́mbà tó sì béèrè òun yóò tún fi gbọ́ ọ lójú sí dáadáa ni, torí pé kò sí kankan ẹ̀wọ̀n tẹ́ ń tí mú kínní ìwà òun ò ṣe ṣe fúnra rẹ̀.
So eléyìí wọ́n à ń ṣe eléyìí kábìlì fi tají.
Àbí pé aburú ti wọ àwùjọ wa.
Kọ́lọ́kọ́lọ́ kó sànù ni o. Ẹ wo Ànábì sallallahu alaihi wasallam ní wàhálà ń sọ̀rọ̀ yìí, wọ́n ní pé wọ́n ká náwó taqalluha, wọ́n fojú kéré.
Wọ́n fojú kéré súnà nẹ́bí.
So mi pé ọ̀rọ̀ tí wọ́n ànábì ń sọ fún wọn yẹn, gbogbo tí ànábì máa ń ṣe yẹn kò tó wọn, àbí káwọn yẹ pé kò sí yóò tó wà náà. Bàbá fọlá pé yóò tó wa, bọ́ọ̀bì náà síta níbi fún wa yóò tó wa. Àwọn tó ànábì ní ká máa lò fún ìsọ kódà tá a fi máa béèrè àrísìkí kájọ tó wa.
Náfìlà òru kájọ tó wa, má tún lọ yàn míì lẹ́yìn títà nẹ́bì. Àwọn àni àfikọ́ bọ́ sí òwò kó tó yàn.
Kó a máa yíra mẹ́lẹ̀ o, kó máa yíra mẹ́lẹ̀, kó máa lọ ọ̀yàn fi àjẹrà wọn àmì ọba pé ó wà lọ́wọ́ àbá rẹ lọ́mọlúwàbí, ó wà máa yí ó yíra mẹ́lẹ̀ lọ síwájú, ó tó ní gáwàsì yíyàn mọ́ àríwá àti gúdú gbogbo wọ́n sàmọ́.
Àbí àwọn ọkọ̀ kan tó wọ́n lọ gbé wá láti inú àwọn ibìkan ni àwọn ọkọ̀ tí òjò kọ lọ́hùn.
Kọ lọ́hùn bá wọn kò máa fà á.
Wọ́n á dá papọ̀ mọ́ra wọn, á dàbí kinní kan gbogbo ẹ̀.
Ẹni tọ́lọ́run ọba ti tó tánàbí ọba ti tó, ṣètánì ó tó. Ẹni tọ́lọ́run ọba ti tó tánàbí ò tó, wàlá ṣètánì ní ó padà tó ẹ̀.
Tọ́.
Pé Sábẹ́ ní Muhammad sallallahu alaihi wasallam.
àwọn tó jẹ́ sàbẹ́ ni o.
Bàtà níbi wa tán fojú kékeré yẹn.
Ànábì náà ń gbọ́ tí wọ́n ń wí.
Tó ànábì wa jáde sí wọn. Sallallahu alaihi wasallam. Ànábì ní usalli layla abadan. Nǹkan sọ pé usalli layla abadan. Ẹ wọ́n gbogbo wulẹ̀ mímọ̀ fi ṣe náfìlà
Pẹ̀lú tá a gbọ́ nípa ànábì yìí o, pé ànábì Yóò máa sùn.
Lóru yóò sì ṣe Ní sùn tiwa.
Àwọn ò sùn mọ́ dá. Àwọn ò sùn mọ́.
Gbogbo òru tiwa làwọn ọmọ bíi anábìlà.
Ó bá yarí.
Tó wáyé tó bákan náà wàkọ́lá akọ ìkànnì náà wa ana asumu ad-dahr, gbogbo gbàdúrà fi báyìí wala uftir, kódà yìí ní sínú.
Èyí ń tẹ sẹ́wọ̀n pé ṣìyàmù dáàrú tó da ọgbà kan lónìí, tànàbí Dáúdà gbà kan lónìí.
Ó sì ní jọ kan.
Àwọn ilé wa sọ pé láyé sẹ́.
Wala uftir, wala uftir, òtún wá sí ní òtún wá ní sínú.
Wàhálà dé.
Tọ́ ìwà wọn.
Ó mì pé kò sí kankan pẹ̀lú òun àti ìyàwó rẹ̀ lọ́sàn-án mọ́nu. Alẹ́kọ̀ọ́.
Kò sáyé súnà yóò máa súnà yóò ti close So wọ́n ní nǹkan pé wa ana a'tazilu an-nisaa fala atazawwaj.
Ó ti close. Sọ ibi tá a lọ kankan la dé.
Ṣẹlẹ̀ mi tèmi ọ̀rọ̀ ọjọ́ kí ni mo fẹ́ fòbìnrin sí gan?
Obìnrin ó máa disturb mi.
Kóbìnrin máa disturb mi, kóbìnrin máa wà lẹ́gbẹ̀ẹ́ kan lọ́tọ̀, kébìnrin máa wà lẹ́gbẹ̀ẹ́ ṣe tèmi.
Kéèyàn fẹ́ kan máa níyàwó ó bẹ́ ta. Kéèyàn fi lè rọ́lọ̀ sùn. Àsìkárò àárọ̀ ń rí ṣe. Torí pé téèyàn bá ti níyàwó ńlé, èèyàn fẹ́ sọ pé kéèyàn jáde, kéèyàn lọ ṣiṣẹ́, èèyàn fún oúnjẹ sílẹ̀ rà bẹ́ẹ̀ ni. Téèyàn bá ti wá jáde òun o, èèyàn ní rẹ́ ṣiṣẹ́ máa. Òun ló fà tẹ́lómi fi wá lọ wọlé kálúwà, àbí kò dá bẹ́ẹ̀ ni?
Wọ́n ṣe àrẹ ó fẹ̀sìn lẹ́sẹ̀ sí náà nù.
Tọ̀, tọ̀.
Kí ni ṣe o?
Ẹ̀yin náà lẹ́ padà sí fún wa.
Ó fẹ̀sìn lẹ́sẹ̀ sí náà nù. Torí tó bá ń fúyàwó rẹ̀ lóúnjẹ, wọ́n lọ́wọ́ ṣiṣẹ́ tó fúyàwó rẹ̀ lóúnjẹ, kí ni ṣe o? Ẹ̀sìn ni. Ànábì àtà máa taj'alu fi fiyyi imra'atik. Òyìn náà òjò tàlẹ́ ó fún ọ lẹ́sàn lérí tó bá fi sẹ́nu ìyàwó rẹ̀ báyìí tó fúyàwó rẹ̀ jẹ.
Òkèlè kọ̀ọ̀kan.
Òkèlè kọ̀ọ̀kan tó ń fúyàwó rẹ̀ jẹ, gbogbo ọbẹ̀ sápálẹ̀ sí ni àti kíni o. Àti
Wóró ráìsì kọ̀ọ̀kan tí ń wẹnu ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀.
gbogbo àwọn ẹ̀sẹ̀ kíni Gbogbo àwọn ọmọ àbíkí ọbẹ̀ sápá àti màní ní ètò wá ṣe tọ́kì rẹ̀, àwọn kíni kí wọ́n pè é ní táwọn ẹ̀ máa chicken rẹ̀ yóò gbogbo ẹ̀ bá ṣe ni gbogbo ẹ̀ wọ́n fi gbàládà lọ́dọ̀ ìyàwó rẹ̀.
Tó mì Oh, tó mi pé téèyàn bá ṣiṣẹ́ tó jáde lọ náà, tó jẹ́ pé jíjẹ mímu tí àwọn ìyàwó yẹn àtàwọn ọmọ tí wọ́n fẹ́, ó mi pé èèyàn tún gba aládàá bẹ̀rẹ̀ náà.
Lọ́wọ́ aláàlú Èèyàn wà fi sabilillah.
So kèé ẹ̀sìn ò tán síbi pé mò ń yan náfìlà, mò ń gbàwẹ̀.
Àṣekún lè yún. Àṣekún ni èyí wọn tó bá jáde nípa fi sabilillah pé pé wọ́n jà rámù ká fún wọn oúnjẹ aláàlí wá sílé fáwọn ìyàwó mi àtọmọ mi àtàwọn alásùnmọ̀ mi, pé responsibility wọn wà lọ́rùn rẹ̀, wallahi anta fi sabilillah.
Bóyá náà lànà bíbí pé márèjì ní sùdí ẹgbẹ́ kan.
Jazakumullahu khairan. Tó pé kí ni ìdajì ẹ̀sìn.
Iṣẹ́ ìpò tẹ́ pé èèyàn ò ní rọrùn sùn nípa pé kí la jẹ láàárọ̀ làbá yìí, ọkùnrin gbọ́dọ̀ máa ronú.
Ọpọlọ wọn ṣiṣẹ́.
Ẹ ò pé ń prepare ìbádà tí ó ṣe lọ́la.
Pé oúnjẹ ọ̀la.
Àpèjúwe ewu rẹ̀ jẹ́ pé wọ́n á lọ pé àpèjúwe bẹ́ẹ̀ tó ẹ pọ́ fẹ́ ṣe náfìlà náà tó fẹ́ kí wọn ni tẹ́mi rẹ̀ wá wọ̀ mọ́ mọ́sálásí. Nítorí ìbá ṣe agbá wọ́n ti fẹ́ wọn ní pẹ́pẹ́ wọn. Gẹ́gẹ́ náà wà lẹ́ pé
Kí làwọn fámìlì ló jẹ lọ́la báyìí, àti kéèyàn wá nǹkan tí wọ́n jẹ o.
Ìbádà kan náà lè mú náà ń wọnú ibi òṣìṣẹ́ ìbádà ni.
Ẹlòmíì wá mọ ìbádà lérí pé káká kírun ká.
Kódà ẹlòmíì wá yọ wá lọ kiri mọ́ mọ́sálásí ni kò ní jáde.
Wọ́n èyí iṣẹ́ kò ní lọ sí. Eléyìí tó ó bá sì fún àwọn fámìlì ẹ lóúnjẹ, ìyà Ìyà níwájú Ọlọ́run.
Ìyá ni wallahi. Nígbà wọn kò sànù.
Kó o fẹ́ kan má fẹ́ yàwó gan kò bá pè.
Ẹ bá rọ ọmọ mi, ẹ máa rí pa ọmọ mi, ìyàwó mi náà, àwọn èèyàn máa yàn ní àlè.
Ọlọ́run, ṣé ọ̀dà pé àbí tá a ka àdìsí dé lónìí, ẹ jẹ́ ká dúró ń bẹ̀. Sọ pé àti lọ síbi tá a lọ gangan o, sábàbù ó ní kàtàǹkà lọ́wọ́ báyìí nísìn. So ó dá wa lójú pé gbogbo àwọn tá a wà nílé, àwọn tá a ń gbọ́ wa, àtàwọn tá a wà lórí social media náà, àfàṣe wọn ń gbé wa live sórí Facebook. Gbogbo àwọn tá a ń wò wá náà nísìn, ká kẹ́kọ̀ọ́ gbogbo àwọn kẹta ti sọ yìí, ibi tá a padà láǹdì sí, a padà rí lọ́sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú gọ́lọ́mbà. Kọ́lọ́n kó ṣe ní ọ̀rùn fún wa, kọ́lọ́n kó bá a san àfa wa Sheikh Saad Sarumi lẹ́sàn pẹ̀lú àwọn àǹfààní ńláńlá tí wọ́n wá fún wa lónìí. Ní àìnígbára lásìkò, àbọ̀ sí orí second segment tí àfa wa Al-Ustaz Abdulsalam Aládòdò tí wọ́n ti máa bára sọ̀rọ̀ lórí ìwé halal sex and intimacy. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adápẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọ́rọ ìkẹ́ àtọ̀ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn ará ilé rẹ̀, àtàwọn sàhábà rẹ̀, àtàwọn táwọn gbìyànjú lójú ọ̀nà rẹ̀ náà tí ó jẹ́ wíwà kíyámà.
Akí àwọn afáwà tó ní bá a sọ̀rọ̀ látàwọn àbí Allah subhanahu wa ta'ala kó bá a ṣàlékún dáadáa fún wọn. Ní alẹ́ ìwé ńlá ta'ala, ibi Ọlọ́run ní pé kí ọ̀rọ̀ kó kan ọ̀rọ̀. So ibi tá a ti gbé ọ̀rọ̀ lórí ìwé Halal Sex and Intimacy, ibi abala ibi tá a bọ́ sí tó kàn, òun náà ni ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó àti alẹ́ Ramadan. Kí lọ́lọ́run bá àlékè ọlá sọ nípa rẹ̀? Ẹ sì rí i pé ńgbà táwọn afáwa ń ṣàlàyé hadithi fún wa, wọ́n sọ pé àwọn kan báwọn ṣe dákọ̀ àwẹ̀ báyìí, ẹ̀rù ti ń bẹ lómi pé gbà ó lágbà kan tán tẹ̀ tó sáré ń dákọ̀ àwẹ̀. Bẹ́ẹ̀ ni o, oṣù 5 náà ló kù báyìí káàrọ̀ Ramadan ó fi wọlé.
Ẹni tó jẹ́ Mùsùlùmí yóò máa ran kan rẹ̀.
So oṣù 5, abẹ́ Ọlọ́run bá àlékè ọlá kó mọ́sá àjẹkó dé bá wa dáadáa. So kọ́lọ́n kó jẹ́ kó dé bá wa dáadáa. A sì rí i pé lọ́dọ̀ wa yìí, èmi ò mọ̀ bomi o, bá a ṣe kéré mọ̀ yìí náà, a rí i pé táwọn ẹ̀ bá ti ń súnmọ́, tí ń tó bí oṣù kan, tí ń tó bí ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 2, apá àwọn èèyàn sáré mọ́ márì ni. Ẹ wàá máa rí oríṣiríṣi iv táwọn ẹ̀ bá ti súnmọ́ gbà. Kí làwọn èèyàn ń wá lọ́nu márìjì lásìkò táwọn ẹ̀ súnmọ́ yìí? Àṣé kálukú náà ti mọ̀ pé
kéèyàn bẹ̀rẹ̀ gbèsè ayé lọ́kọláya nínú àwẹ̀.
Ó lágbára. Ẹlòmíì tọ̀, ó ti mọ̀ pé tọ̀, ẹnìkan gbọ́dọ̀ mọ́ dáná fún mi o. Ẹlòmíì tún wò pé lásìkò àwẹ̀ yìí tó bá tún wá.
Ìyá máa ń jẹ ọ̀dọ́
àwọn àpọ́n.
Àpọ́n, ìyá máa ń jẹ wọ́n púpọ̀ nínú àwẹ̀.
Kọ́lọ́n kó ṣàánú.
Ìyá tara àti ìyá tẹnu.
Tọ̀. So lásìkò tá a tẹ̀ tún wà yá, àmọ́ bọ́ yóò jò yóò tún wá dá wọnú àwẹ̀ àbí ò ní dá.
Ọlọ́run kó sọ wa ńbẹ̀. Ọlọ́run ní tí ó ti dá báyìí.
Tójò bá tún wá gbẹ́nu lé àwẹ̀ báyìí nísìnyí, ìyá méjì ní fáwọn àpọ́n báwọn. So n tí ibi tá a ti wọlé lálẹ́ òní nìyẹn. So ní tá a gbọ́dọ̀ mọ̀ náà ni wípé ẹ̀sìn wa yìí, gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ẹ̀sìn tó lẹ́rìí ni pé kí lọ́lọ́run ọba sọ, ń tá sọ, kí lọ́lọ́run ọba àlékẹ́lá sọ nípa rẹ̀, kí lànà sallallahu alaihi wasallam sọ nípa rẹ̀. So láàrin ọkọ àti ìyàwó, Ọlọ́run ọba àlékẹ́lá, Ọlọ́run fi lélẹ̀ fún wa wípé kò sí nǹkan kan tó burú nínú kí ọkọ àti ìyàwó kan súnmọ́ra wọn lálẹ́ àwẹ̀ lẹ́yìn ìgbà tán bá ti sínú tán. Ẹlòmíì lè béèrè béèrè pé ẹ̀ ṣé yẹn lè fi ìyàwó yẹn sínú? Àwọn yẹn máa ń béèrè béèrè bẹ́ẹ̀ lórí social media pé má fi ìyàwó rẹ, Má fi ìyàwó rẹ sínú o.
ìyàwó rẹ á jẹ mángòrò.
Ìtànàbí sallallahu alaihi wasallam máa fi ń sínú ni kò fi sínú. Kí nàbí sallallahu alaihi wasallam máa fi ń sínú? Àwọn sàhábà yìí kò yẹ wá wípé ànábì sallallahu alaihi wasallam á máa ń sínú pẹ̀lú rútọ́b, làbídùn tútù. Tánàbí ò bá rí làbídùn tútù, ànábì ò lo tamaru, làbídùn gbígbẹ. Lẹ́yìn ìgbà náà ànábì ò lọ kírun. Tó bá dé láti ibi irun, ànábì ò jẹun. Tòtí káwa náà ká gbìyànjú súnà ànábì yẹn, ká tú ẹnu wa pẹ̀lú dàbínù. Tá bá rí tútù ká lọ tútù, tá bá rí tútù ká lọ gbígbẹ, ká wá lọ kírun. Because ìwọ tó fẹ́ fi ìyàwó rẹ sínú lásìkò tó yẹ kó o tí ì jẹun látàárọ̀, ó kàn para rẹ ni, ó kàn para rẹ ni. O ò ní tí mú mi, ò ní tí fi kankan sẹ́nu, ìyàwó rẹ ló fẹ́ fi sínú, ó kàn para rẹ ni. Fara rẹ balẹ̀ kó sínú rẹ, kó lọ kírun, kó jẹun, kó mú mi. Tó bá jẹun tán, lọ kí ìṣáì. Tó bá kí ìṣáì dé, tó bá wù ọ́, o lè kí tàrọ́wì lẹ́yìn ìgbà tó bá kí ìṣáì tán. Tó bá sì wù ọ́, o lè tàrọ́wì ásámú nù o. Tó bá sì wù ọ́, o lè sọ ásámú rẹ dòru kó lọ kí nǹkan rẹ lóru. Lẹ́yìn ìgbà tẹ́nájì bá ti dára rẹ tán, Ọlọ́run ṣe lẹ́tọ̀ọ́ fún ọ kó súnmọ́ ìyàwó rẹ nígbà náà. Èyí wà particularly fún àwa tí à ń pláàni pé táwọn ẹ bá ti ń bọ̀ láṣègbéyàwó, má fi ìyàwó rẹ sínú, má ṣe ra rẹ léṣe o. Farabalẹ̀ sínú rẹ tán kó tó súnmọ́ ìyàwó rẹ. Sọlọ́wọ́n bá alékelá sọ fún wa nínú Qur'an, bismillahir rahmanir rahim. Ọlọ́run ní uhilla lakum laylata siyami rafathu ila nisaikum hunna libasun lakum wa antum libasun lahun. Ọlọ́run ní tọ̀ lára táwọn Ọlọ́run bá alékelá tá a ṣe lófin, tá a ṣe lẹ́tọ̀ fún yín, òun náà ni pé tó bá di alẹ́ àwẹ̀, àwọn Ọlọ́run bá alékelá ṣe lẹ́tọ̀ fún yín láti sún àwọn ìyàwó yín, àwọn ẹlẹ́tọ̀ yín nínú àwọn obìnrin. So aṣọ ìbora ni wọ́n jẹ́ fún yín, aṣọ ìbora lẹ́yìn náà jẹ́ fún wọn náà. Tó gbọ́ lọ́wọ́ bá alékelá mọ̀ pé ọkàn ọkọ àti ìyàwó máa fà síra wọn. Tòun tí bó ti jẹ́ pé ìtọ́lọ́run torí rẹ̀ fi ní ká gbààwẹ̀ ni pé kábà fi lè kóra wa níjàánu kúrò níbi nǹkan jíjẹ, nǹkan mímu àti gbogbo tọkùn ọmọ rò nínú gbogbo àwọn nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó láwọn tó jẹ́ lẹ́tọ̀ọ́ ara wọn. Ọlọ́run ò wá ṣe ní àrọ́ọ̀mù fún wa lẹ́yìn ìgbà tá a bá sínú tán, títí títí tí ó fi di àsìkò ìgbà tí sáàrì ó lọ. Tọkọ-tìyàwó lè súnmọ́ra wọn lẹ́yìn ìgbà tán bá sínú tán, wọ́n lè súnmọ́ra wọn síwájú kan tó jẹ sàárì, wọ́n lè súnmọ́ra wọn lẹ́yìn ìgbà tán bá jẹ sàárì tán síwájú kásìkò sàárì tó lọ. Àmọ́ ẹ má dáràn, ẹ má dáràn kí kálukú kó má tún táìmù ìgbà tí àlùfáàjà yóò ti wá wọlé.
ẹ má jò ó súnmọ́ táìmù Tòrẹ́ lómi nísìnyí tó wá jẹ sàárì tán yóò tún lọ.
So ẹ jẹ́ ká ṣe.
Èyí náà kò ṣe tó burú o. Àmọ́ ntẹ́ bá tètè
ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́lọ́mọ̀ bá ní kí ọlá kó ṣàánú.
Nọ́mbà táwọn pè wá sí lórí ètò lálẹ́ yìí náà ní 09072386975, 09072.
386975. Òun náà ní nọ́mbà tí ẹ mọ̀ pè wá sí. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti sọ lẹ́nu, ẹ bá wa dá sí i. Ẹ rí i pé ọ̀rọ̀ ìgbéyàwó là ń sọ, ẹ wo bí ọ̀rọ̀ akéde.
Ẹnu tí èyí tẹ́ sọ ṣáájú, ẹlòmíì owó Fúlàní náà máa ń wá. Ẹni tí ó sì lówó lónìí àkántúntù tó sì ń ṣe láti ìṣàwó nígbà mú àwọn ọ̀pọ̀lọpọ̀. Ẹ dákun, bẹ́ẹ̀ tí wọ́n bá wa ṣe wá ṣe mọ́ bá wa ṣe fáwọn ọmọ kéékèèké èsì. Kọ́mọ kan tú bí ọba kan lábẹ́ gbóná ìmọ̀ gbóyàn láwọn ni. Ẹ dákun, ẹ̀yìn àfẹ́ mọ́ bá tí wọn lé. Ẹ lọ ẹni tẹ́ ló hàn sí tí sọgbà tí ń ṣàwó.
Àwọn èèyàn sọ pé àfáà ni.
Tó gbogbo nǹkan báyìí láyé láyé ìgbà tí wọ́n ní. Kí lọ wá dé? Ẹ̀dá kan ẹ̀mí dààmú lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Ọ̀run balẹ̀ ayé ní ẹ̀kú ètò.
Àmín, àmín. Ṣé wàá rí nǹkan tó burú jù nínú nǹkan tí mọ̀mọ́ wa tí wọ́n pàkíyèsí wa sí, òun ni pé àwọn tá a sọ pé àfáà ni wọ́n, àwọn ni wọ́n wá ń pèpè sí pé àfi kó olówó nísìnyí ọ̀nà.
Kálukú wa ń ṣe competition pẹ̀lú ilé, pẹ̀lú mọ́tò, agbádá, pẹ̀lú gbogbo ẹ̀.
irú mọ́tò, irú aṣọ tí olówó ń wọ̀. Kò sì rí bẹ́ẹ̀ lánàá. Àwọn àgbàlagbà tá a bá ní tí wọ́n bá rí jẹ òun náà.
Òun náà.
So tá a bá sọ pé a fẹ́ jọ àwọn àgbàlagbà sọ́nà tá a fi gbàjọ wọn ni.
Tọ́nà bá fún wọn náà ni.
Kódà ní lórí social media ní sẹ́yìn àwọn àfáà mi tán sí náà ọ̀dọ̀ pé lójú aago báyìí kálukú máa kó pásù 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 owó wá báyìí ni pé.
Wọ́n tún gbé ATM káàkiri nísìn àbí POS.
POS.
Now. Wa alaikum salaam wa barakatuh. Àwọn pẹ̀lú yín. Now, so ẹ jẹ́ ká ṣọ́ra. Gbogbo àwọn àfà tá a sì ń pe àwọn ọmọ ọlọ́mọ, tá à ń pè wọ́n sí rìn gẹ́gẹ́ máa lọ ṣàṣàkúṣà tí ẹlòmíín fi wá ya wèrè tí ò sí pé kíní kankan. Tẹ́ bá wá di pé kí ló yẹ ẹlòmíín wèrè nísìnyí, ibi tẹ́ padà trace ẹ̀ sínú bọ́yọ̀ òun wá ilẹ̀ amú kan ọ̀kan náà àfa àfàbò tó nu èyí tó fi lọ wọ kálúwà tó lọ́n wá ilẹ̀ amú, ó máa kàwé rẹ dédé. Tó bá kàwé rẹ ló fi mọ nǹkan tó ń ṣe. Wa alaikum salaam wa barakatuh. Naam.
Orúkọ mi ni Kàmádì Ọlálẹ́yìn.
Naam.
Ẹnì kan bẹ ní láti wà.
Naam.
Àti bèbí àfààní.
Tọ́.
Ẹbí máa ń pa ọ̀pọ̀lọ́ lágbàdá lẹ́. Níbi iṣẹ́ ọ̀pọ̀lọ́ wa àwọn tó lálẹ́ ni o. Báwo lè kọ́ ẹ̀bẹ̀rẹ̀ báyìí? Ìtàgé náà.
Ibi táwọn ọ̀pọ̀lọ́ já àmọ̀dé.
Rẹ̀ dé.
Láàrin.
Ọ̀pọ̀lọ́ ti mọ̀ fún òun wò wá. Wọ́n á sọ pé kò yí kí lóun fi ọ̀pọ̀lọ́ yìí ṣe ó lóun fi ṣe ájò. Kí lóun fi ájò ṣe tọ́ ṣe fúnra rẹ̀ tọ́ fi jọ káàkiri tọ́.
Kì í ṣe pé ọ fẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ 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 pọ̀ lọ láwọn afáfá ṣe máa pa.
Tọ́.
Àwọn ọjà láti máa wá pọ́nlé láti máa sọ ìyẹn yìí di láwùjọ.
Tọ́. Kọ́nà kó ṣàánú wa ni o. Nǹkan ti yí. Ẹ ṣeun gan, jazakumullahu khairan.
Wallahi, nǹkan ti yí.
Nǹkan ti yí padà.
Aṣọ, mọ́tò, ilé táwọn èèyàn ń gbé oríyìn fún nísìnyí, kò sí wọn ò gbóríyìn fún màmá.
Pé gbogbo àwọn tá a sì jóbìnrin náà, ẹ jẹ́ ká ṣọ́ra. Ọmọ lọ kó sọ́wọ́ kọ́wọ́, ó bá kó sí tán ló tó mọ̀, torí pé téèyàn bá ṣọ́ra, àwọn tó lówó lọ́nà tí ọ̀dà tó lọ fẹ́ wọn wọn pé nígbà tí repercussion rẹ bá dé, ẹ jọ faragbá ni o.
Ẹ jọ faragbá
Kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín, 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 àmín. So kọ́lọ̀ kó ṣe níparí, àwọn ọ̀kan náà màmá wa béèrè béèrè lọ́sẹ̀ tó kọjá lọ nípa wípé àwọn ọkùnrin kan wà náà, àwọn ọkùnrin wa, kọ́lọ̀ kó bá tún wọn ṣe, tí wọ́n máa ń fi níní àlè níta tó máa fi ń ṣe fáàrí. Ẹ dákun, barista, ẹ bá wa.
Àwọn obìnrin náà ń ṣe fi ń ṣe fáàrí lẹ́nu. Mo wà ní ẹ má jẹ́ ń dákọ̀ ọjà wọn bọ̀, mo wà lọ́jà kan lánàá. Wàláhì, bí mo ṣe ń ra nǹkan lọ́wọ́, bóyá wọ́n fi ń ṣàwàdà ni o, àbí wọ́n mí ni ẹ̀, kò yé mi. Obìnrin yẹn dẹ̀ ń kọrin tí sì ń sọ gbogbo ẹ̀, ń sì ń sọ ẹ wọ́n pé òun èèyàn àlèkálè ń tòun, pé àlè tó bá ní owó Tó títún la gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni o, àwọn ọ̀rọ̀ àlùfànṣá tí ò yẹ kéèyàn máa sọ, wàláhì, láàrin ọjà ni òun lèyàn ó fi mọ bí àwùjọ wa bó ṣe burú tó.
standard.
So bá ń ba ṣe ráwọn ọkùnrin tí wọ́n ń fi ìyẹn àlè wọ́n fi ń ṣe fáàrí, bẹ́ẹ̀ náà làwọn obìnrin, kò sí ìtìjú mọ́.
tó ń ṣe àlè
Wàlá dúníyà idha dhahaba al-haya'u, ayé ìgan ti tán tí ò bá ti sí ìtìjú mọ́. So à ń fi dédé àsìkò yìí àfi ń rọra wa, àwa tá à ń wí náà àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ dákun, gbogbo wa àti tá a ṣe kalẹ̀ lálẹ́ yìí, Jẹ́ kí gbogbo wa ká gbìyànjú ká lò, ká dúró lórí súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ní tó bá jẹ́ tọ́ ìyàwó, kọ́kọ́ fún un. Ní tó bá jẹ́ tọ́ tọkọ, kíyàwó náà fún ọkọ rẹ̀. Kọ́nà jẹ́ kí gbogbo àkàsòrè láyé àti ní ọjọ́ gbẹ̀ndẹ̀ òkè àmọ́. So a ní ìrìjù báyìí lọ lónìí, bí náà ládùú sí kọ́lọ́n kó ṣe, kọ́lọ́n jẹ́ kí gbogbo nǹkan tá a sọ kó ṣe ẹnì kọ̀ọ̀kan wa láǹfààní láyé àti ní ọjọ́ gbẹ̀ndẹ̀ òkè àmọ́. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Ojoojúmọ́ làwọn ìṣẹ̀lẹ̀ àgbọ̀kọ̀ à ń ṣàfihàn onírànràn ìṣòro làwọn lọ́kọláya ń kojú nínú ìgbéyàwó. Èyí sì léwu púpọ̀ fún dàgbà.